You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ìkànnì yìí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ ò dàbí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ tí yín náà? Ààyè ọpẹ́ a máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ yọ lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa. Mélòó la fẹ́ kà nínú oore Ọlọ́run ní orí gbogbo wa àti lórí ìdáwọ́lé wa àti lórí pé a wà láyé, a wà láàyè, a sí nínú ọgbà ẹ̀wọ̀n, a sí níbi tán ti dè wá mọ́lẹ̀? Ọpẹ́ ni fún Ọlọ́run. Ààyè ọpẹ́ yọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, mo kí yín. Mo gbà á ní àdúrà wípé Ọlọ́run tó láyé tó lọ́run, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Wọn ò ní fi lẹ́tà bànújẹ́, wọn ò ní fi ránṣẹ́ sí wa, wọn ò ní fi òkú ọmọ ránṣẹ́ sí wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Òkè òkè báyìí lọ́wọ́ wa máa máa lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò ní agbára Elédùmarè. Ẹ ṣé gan ni, ẹ kú ìgbà gbogbo. Gbogbo ẹ̀yin tẹ́ ń like videos wa, tẹ́ ń fi comment sílẹ̀, mo mọ̀ lórí àtẹ̀yin tẹ́ ń bá wa share náà, bóyá lórí YouTube tàbí lórí Facebook, gbogbo yín pátápátá ni mo kí, mi ò jẹ́ jọra mi lójú. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ jẹ́ ká lọ ká tó wá padà wá ní kíákíá. Ẹ ṣé gan ni, one love.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ẹ káàbọ̀ sórí ètò ní ẹ̀ẹ̀kan sí i. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ alálùbáríkà, bóyá ẹ fẹ́ apartment tẹ bá ṣeré lọ sí Èkó, bóyá ẹ̀yin tẹ wà ní Nàìjíríà náà ni, tẹ fẹ́ lọ wò wípé ẹ fẹ́ lọ lo ọ̀sẹ̀ kan tàbí ọ̀sẹ̀ 2, ẹ tara ṣàṣà kẹ wo nọ́mbà tó wà ńbẹ̀ àti agbóhùnsáfẹ́fẹ́ àti agbóhùnsáwòrán, gbogbo ẹ̀ pátápátá tó wà lójú amóhùnmáwòrán tẹ́ lè fi kàn sí wọn nílé iṣẹ́ náà. Ẹ ṣé gan ni. Tẹ́yìn bá ti pè wọ́n yẹn, ṣáà sọ wípé láti ọ̀dọ̀ Dr. Zabby Talk Show ni, wọ́n máa fún yín ní discount. Ẹ má forúkọ mi gbowó bank o. Mo jí sọ fún yín ni, ẹ má sọ fún yàn kankan. Now, èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Eléyìí lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́, ẹ̀rín la gbá wọlé, ẹ̀rín la máa máa rí lágbára Ọlọ́run. Ànírògùn ìbànújẹ́, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Yorùbá Nation, no going back. Kí nìdí wàhálà náà pọ̀ ni? Oríṣiríṣi ló ń jẹyọ. Ó dàbí brother wa kan tó ń pè lọ́jọ́ títí òní láti Australia. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ọlọ́run má ní wá lára, Ọlọ́run má dààmú wa, Ọlọ́run má fi omi àtẹ̀jẹ́ wa, Ọlọ́run má jẹ́ kó, Ọlọ́run má fi ní wá lára. Brother wa yìí ti wà nílùú òyìnbó láti bóyá bíi 15 years ago náà pé tí wọ́n dẹ̀ tí níwèé ìgbélùú. Ìgbà tán gbọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation wa yìí, wọ́n ṣe akitiyan torí gẹ́gẹ́ bí ìlérí, bí májẹ̀mú tí àwọn kan tán sọ wípé Ọlọ́run bá wọn sọ̀rọ̀, àwọn dẹ̀ rí, àwọn dẹ̀ ń gbọ́ wípé a ti gbàṣẹ, kò sí nǹkan kan tó lè dá wa dúró. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn tó yáwó, àwọn tó ń gba loan lórí wípé A ní ẹ fowó sílẹ̀ sẹ́ ẹ̀. Ọlọ́run ti sọ fún mi wípé tán bá ti lọ reclaim, tán bá ti lọ occupy kíákíá báyìí, òun láti wà nílẹ̀ olómìnira wa. Ṣebí èyí tí àwa rí òun là ń sọ. Àwọn èyí tí a rí ńkọ́? Àwọn tó hàn lè pè ńkọ́? Irú ẹni tá à ń sọ yìí ń sìn tí ò níwèé ìgbélùú. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ o, tó ń làkàkà, tó ń dá owó. At the end of the day, tán wá rí wípé ìkíní lọ, ìkejì lọ, ìkẹta kẹ́bẹ, ìkẹrin kẹ́bẹ. At the end of the day, kò sí nǹkan kan. Tó ń ní lọ́kàn báyìí wípé, ah, within next year, káwọn máa padà lọ sílé, káwọn máa padà lọ sí ilẹ̀ òmìnira, káwọn lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé ìrọ̀rùn. Àwọn èèyàn aburú o, tá dẹ̀ wá ń fi ojú olóore gúngi. Táwọn kan sọ wípé wọ́n fún wọn l'account, àwọn kan ló kówó jẹ, àwọn Sunday Kútọ́nù, àwọn bàbá dúdú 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 tó wá ti torí òun dẹ̀ láì wá lẹ́nu ẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tán sì ń gba owó yìí lọ. Message mi máa kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Ìjìnlẹ̀ Marcus. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá lọ wo orí studio Ìjìnlẹ̀ Marcus, Ìjìnlẹ̀ Marcus sì ń gbowó yín lọ. Ó yìí ń gbowó yín sí ọwọ́ ìyá tó dẹ̀ jẹ́ wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti jáde. Ó ti sọ wípé irọ́ ló wà ń bẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ fi owó ṣe tí gbogbo wa mọ̀. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, gbogbo wa mọ̀ wípé bó ṣe rí náà nìyẹn. Bọ̀ àwọn kan tó yìí wá jìn sínú ẹ̀ ń kọ́ o. Máa play audio kan, voice message kan fún wa ń sìn tá a máa jọ fi ti ara wa gbọ́. Ìjìnlẹ̀, stop ṣe bẹ́ẹ̀, fi àwọn ọmọ Yorùbá sílẹ̀. Ẹ fẹ́ gba 1 million, 1 million lẹ fẹ́ gbà. Ẹ dẹ̀ fẹ́ ra uniform, ẹ fẹ́ fi ṣe adelé. Àlọ́mọ tán bí ní month yìí sẹ̀, tó bá máa fi di 5 years time tọmọ yẹn máa bẹ̀rẹ̀ school, ẹ̀ tí lè rí 1 million. Òun ni Dúpẹ́ fi wá parí iṣẹ́ ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wake up. Wọn ò fi bẹ́ẹ̀ porúkọ Ọlọ́run fún yín mọ́ o, torí wọ́n mọ̀ ipa ti ká wọn bẹ̀. Ọlọ́run ló sọ fún mi, Ọlọ́run ló fi rán mi, Ọlọ́run ló ní ó máa ṣe. Ìgbà tọ́lọ́run wá bá mi sọ̀rọ̀, tọ́lọ́run rí mi ní bathroom, Ọlọ́run wá rí mi ní dining, Ọlọ́run wá sọ fún mi, ó wá rojọ́, èmi àti Ọlọ́run á wá jọ sọ̀rọ̀. Ibo náà ti forúkọ Ọlọ́run gba ìlú? Ibo náà ti forúkọ Ọlọ́run gbàlú? Tàbí ṣé ti story tó wà nínú àwọn ìwé mímọ́? Because tá bá lọ sínú Bible, a máa rí wípé Mósè sọ story tiẹ̀, Joseph náà sọ tiẹ̀, wọ́n sọ ti Joseph náà bẹ́ẹ̀, wọ́n sọ ti Jeremiah, wọ́n sọ ti Maria. Ta ló wà ń bẹ̀ ńgbà náà? Ẹ̀yin ọmọ Yorùbá, a wá sọ wípé Ọlọ́run tó dá àwọn Israẹli sílẹ̀, tó bá jẹ́ àdúrà sẹ̀ tí a ti ń gbà ní Nàìjíríà, òun ló yẹ kó jẹ́ the most best country ní gbogbo àgbáyé. Ó yẹ kí àwọn àgbáyé kan fọlá wa kan fi máa tọrọ ni. Àwọn Israel, ìgbà tó ń bá àwọn Pakistans tó ń bá wọn jà, wọn ò máa porúkọ Ọlọ́run. Ìbọn gidi ló mà kó sílẹ̀, amútàn gidi òun mà lọ́ kó sílẹ̀ ẹ́. Àwọn nǹkan olóró gidi mà lọ́ kó sílẹ̀ tó jẹ́ pé tán bá jù ú báyìí, ẹni tó ń jẹun nínú ilé ẹ̀, wọ́n máa target ẹ̀, níbẹ̀ ló máa ti lọ balẹ̀. Wọn ò mà láwọn lo Bible. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ́, ẹ̀yin mummy sọ pé, ẹ̀yin mummy sọ pé, ẹ̀yin kan tẹ́ ṣe ń fi comment sílẹ̀, "Dr. Zabby, bẹ̀rù Ọlọ́run." Ṣé èmi ni kí n bẹ̀rù Ọlọ́run tàbí ẹ̀yin ni kẹ́ bẹ̀rù Ọlọ́run? Ara nǹkan yìí òun ló kó bá irú ìyá tí mo fẹ́ play voice message wọn yìí. Ó possible kí nínú wa ká ti gbọ́, fún àǹfààní àwọn tí ò tí ì gbọ́ àti bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣàlàyé lórí ẹ̀ ní ọ̀dọ̀ títí èmi.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa kọ lẹ́tà sí Ìjìnlẹ̀ Marcus wípé a mọ ibi tó wà. Ẹ bá wa type ẹ̀ sí tó bá ń ṣe program. A mọ̀ wípé Turkey ló wà. Tí gbùrú bá fa gbùrù, gbùrù á fa gbó. Ìjìnlẹ̀ Marcus ò lè escape ẹ̀, torí mo mọ̀nà mo máa ń sọ tí mò ń fọwọ́ ẹ̀ gbáyà ni pé Ìjìnlẹ̀, torí £50, £20 tán fún yẹn, kò lè jáwọ́ lọ́dọ̀ Onítìrí. Ó mú òótọ́ bó ṣe wà yẹn to the core. Ẹ máa wòran o, ẹ máa yẹ tí bí ẹ̀yin ẹ kí ló ń porúkọ ẹ̀, Black Goat yẹn, ìyẹn ò gbádùn o, ìyẹn ò gbádùn tààrà o. Tó bá yá òun, ó ì máa tẹ̀ sí Dúpẹ́ fúnra rẹ̀, ó ì máa tẹ̀ sí lójú o. But Ìjìnlẹ̀ Marcus yẹn, Ìjìnlẹ̀ Marcus, èyí tó yẹ kóun fi ṣe, kó fi wake up, kò dẹ̀ ṣe pé kò wake up. Eku wẹ́rẹ́wẹ́rẹ́ da lérú ni. Snake under the green grass. Ó ní Ìjìnlẹ̀ Marcus, ó mọ nǹkan tó ń ṣe. Owó, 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 50 50 pound, 20 20 pound, tẹ́tẹ́ ń kọ́bọ̀ tó ń fún lọ, tó ń fún yẹn, ṣe mọ̀ pé ó mu ni tó ń kúkú ń fún ní salary nsìn ni. Ó mu tó ń fún ní salary ni. Òun ò kí ẹ̀, kò kí ẹ̀ anything. Kó ṣáà bọ́ síta, kó ṣáà máa pariwo, kán dẹ̀ máa fún lówó. Ìjìnlẹ̀, ẹ bá wa send account number yín. Fine bara yẹn, ìyẹn nǹkan tó bá yẹn nìyẹn. Tán bá ìyá ẹ̀ gan, wọ́n ṣépè tójú yẹn lọ, wọ́n búra tójú yẹn lọ. Tán bá máa bọ́ ta, wọ́n máa búra, wọ́n máa tẹ́ bá dẹ̀ gbọ́rọ̀ tí ẹnu Ìjìnlẹ̀, ó máa dàbí pé ọ̀ ṣáà tiẹ̀ gbọ́rọ̀ tẹnu ìyá ni, ìyá tó mórúkọ Ọlọ́run wá. Ọlọ́run ló sọ pé, Ọlọ́run ló sọ pé. Ara àkóbá tán fi kó bá irú ìyá yìí nìyẹn. Irú ẹni tí mo kọ́kọ́ fún yín ní story ẹ̀yẹn wípé ó wà ní Australia yẹn, something like that náà ló kó bá irú ìyá tá fẹ́ gbọ́ ohun ẹ̀ yìí. Torí irú ìyá yìí, I'm pretty sure wípé ilé ẹ̀ tó wà ní Nàìjíríà á ti gbélẹ̀ fáwọn Dúpẹ́. Irú ìyá yìí, tó bá rí ìwé ilé ọmọ ẹ̀, aṣọ ọmọ ẹ̀ serve, á gbélẹ̀ fún Dúpẹ́. Níbi tán brainwash àwọn ìyá yẹn dé. Mo máa ń sọ nígbà kan, mo ní àwọn tó pọ̀ jù, àwọn tó pọ̀ jù nígbà yẹn ni o, kò ń ṣe nísìnyí mọ́ o. Àwọn tó pọ̀ jù ní ìgbà yẹn, àwọn grandma, grandpa tó wá bá àwọn ọmọ wọn tọ́mọ nílùú òyìnbó, tó jẹ́ pé tọ́mọ bá ti lọ síbi iṣẹ́ 12 hours, táwọn bá wà nílé báyìí, kàkà kan mójútó ọmọ, àìmọye ìyá mi gan tó máa ti jó rice gan kọ́mọ tó dé láti ibi iṣẹ́, tó máa lóun sùn gbàgbé. Nírọ́ ni o. Orí program ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tàbí tí Ìjìnlẹ̀ Marcus ló wà o. Ọmọgun á ti sọ wípé, "Màámi, mummy, ẹ stop kinní yìí, wọ́n fẹ́ àwọn people yìí, àwọn ọmọ nǹkan tí Dúpẹ́ ń sọ yìí kò possible." Wọ́n máa á nírọ́ ni. Ìyá mi gan á ti sì sí fóònù, á tún lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ á tún mú fóònù lé lọ́wọ́. Tọ́mọ bá tún ti bọ́ ta, ìyá á tún bẹ̀rẹ̀. Tó bá tún, tọ́mọ bá ti ń bọ̀, tó bá ti rí pé ọmọ ti fẹ́ wọlé, á yá mú fóònù, á jù sábẹ́ abẹ́ chair, á ṣojú fínrín. Èmi ò dẹ̀ dá wọn lẹ́bi, torí wọ́n mọ nǹkan tọ́mọ náà ń go through. Àwọn rí wípé rọ̀rùn eku ní rọ̀rùn ẹyẹ. Àwọn dẹ̀ ń gbọ́ nǹkan tí Dúpẹ́ ń sọ wípé alá ti gbà sẹ̀, á ti gbà á, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run ti sọ pé. Brother mi àti sister mi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ message látọ̀dọ̀ ìyá yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ now.
Hello, màmí.
Hello.
Ohun tó ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, màmí ò tí understand ẹ̀, kí n lè mọ̀ bí mo ṣe máa rìn.
Ṣé nǹkan tí mò ń gbọ́?
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tí mò ń gbọ́ ni pé wọ́n ní ẹ pẹ̀lú àwọn tí wọ́n sọ pé kán má jáde lọ fún reclaiming. Wọ́n ní ọmọ Olúkadé sọ nínú voicemail tá a gbọ́, ó ní òun ọmọ Olúkà, òun sọ fún yín kò sí rally o, ṣùgbọ́n tá ẹ bá gbọ́ ní ìpè ẹ má jáde o. Ibo ló wà náà? Ṣé Adó Èkìtì ló wà bí ní Oǹdó?
Ah, mo kàn máa ń gbà kàn máa ń pàdé lójú ọ̀nà ní mi ìmọ̀ ibi tó wà, mi ìmọ̀ ibi tó ń gbé gan.
Gbàmí àlè pàdé ní rally.
Announcement tó give nìyẹn, gbogbo àgbáyé ló gbọ́ o.
Ok mà. Ẹ
Ní àná, láti àárọ̀ alẹ́ ìjẹta, gbogbo announcement tó dẹ̀ ń give, orúkọ yín wọ́n ń dá sí o. Wọ́n ní Bàbá Èkìtì ó wà ń bẹ̀, Bàbá Èkìtì ó wà ń bẹ̀, tọ́mọ sọ lè wá ní Bàbá Èkìtì. But mo mọ̀ yín dáadáa. Wọ́n ní olóòótọ́ ni mo pè yín sí. Ẹ̀jẹ̀ ní right. Wọ́n ní àwọn ẹ̀yin tẹ́ ń ṣe pẹ̀lú Bàbá Bánjí, pé Bàbá Bánjí sọ pé kẹ́ má jáde, kẹ́ má ṣe rally, kẹ́ má join Onítìrí. Jọ̀ọ́, má join Onítìrí, join Onítìrí o. Báwọn join Onítìrí, owó tí mo ní yín ni mo yá yín yìí.
Ẹ láwọn kan náà wá mi àbí kò yé mi màámi? Ṣé torí pé mi ò ìjọyìn Onítìrí náà fi wá mi àbẹ́wò? Ẹ láwọn kan wá mi.
Nǹkan tó wà ń bẹ̀ nísìn ni pé orúkọ ẹ ti wọnú list lèmi sọ. Ṣùgbọ́n láti kò lè yọ orúkọ ẹ jáde, kó o join Onítìrí, kó bá wọn ṣe nǹkan tán ní kó ṣe, wọ́n ní kó máa lọ sí governor's office nísìnyí. Maybe ọ̀la àbọ̀túnla lọ́ máa pè yín pé kẹ́ kí gbogbo yín lọ sí governor's office ní state yín. In each state, oníkálukú lọ sí governor's office. Wọ́n kò sówó, kò sí kankan pọ̀, tẹ́ lọ sí governor's office. Èmi yá ẹ lọ́wọ́ tí mo ní o.
Ẹ màmí, tá a bá dé gómìnà ọ́fíìsì, kí ni ká lọ ṣe ń bẹ̀ mà? Torí ìgbà tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yìí mà. Ẹ ló màmí, network.
Bàbá Èkìtì, Bàbá Èkìtì.
Oh.
Bàbá Èkìtì.
Hello, mami.
Wanted government.
Ìgbà tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, mi ò gbá dáadáa ni. Tá a bá dé gómìnà office, ó dàbí pé dárúkọ kí ọ̀nà kì.
Governor office, Bàbá Èkìtì.
Hello?
Hello màmú, nígbà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Hello màmú, nígbà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, tá a bá dé gómìnà office, ẹ̀ ń dárúkọ kí, mo ní kí èwo mà? Hello mà.
Kí ló wí?
Mo nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ ń dárúkọ kí pé tá a bá dé gómìnà office pé kí.
Kọ́kọ́rọ́ lẹ lọ. Gómìnà ti mọ nǹkan tó máa ṣe. Àwọn tó máa tẹ̀lé wọn, ẹ máa tẹ̀lé wọn débẹ̀ ni. Àwọn tí wọ́n máa gba kọ́kọ́rọ́ lọ́wọ́ gómìnà, wọ́n máa wà níbẹ̀. Ẹ̀yin máa join ni wọn ni. Wọ́n ẹ̀dẹ̀ gba kọ́kọ́rọ́. Ẹ̀hẹ́n.
Ṣé torí màmí Ṣé torí pé Ok, ṣé torí pé wọ́n ní mi ò tẹ̀lé wọn sì náà fi ní pé lẹ́fi ní pé bíyá kí n fìlú lẹ̀ ọ̀ kí n jọyọ̀ Onítìrí?
Lọ join ni wọn o. Kó forúkọ ẹ. Ta ló lọ bá ṣe program? Ṣé Lady K ló lọ bá ṣe program?
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ ẹ sọ ń bẹ̀ pé wọ́n pọ̀ wọ́n ní làlá tẹ̀ or something like that.
Ẹ̀rọ ṣé rí, èèyàn kan ló pè wá sórí fóònù pé ara àwọn boys wa tá a rán jáde tó ń ṣe Yorùbá Nation o, wọ́n ti pa wọ́n ò ní ọmí àdìo làwa fi sọ̀rọ̀ síta. Later làwa lọ find out pé irọ́ lonítọ̀ ń pa. Mo dẹ̀ padà pè lórí program yẹn pé ẹni yẹn fún wa ní wrong information ni àwọn tó ń jà fowó náà pa o. Mo tún ṣe program kan tí mo tún apologize pé ẹni yẹn ló fún wa ní wrong information.
Orúkọ yìí ti ó ti wà wíṣá láti bẹ̀ yẹn.
Orúkọ Bàbá Èkìtì ti wọ̀
Ibẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí gbọ́. Wọ́n ní ẹjọ́ ẹ̀ ń gbìmọ̀ pọ̀, ìwọ àtàwọn Lady K àti Ọmọlúkà, pé kọ́ má jáde, pé nǹkan tí Onítìrí ṣe, kẹ́ má support.
So
Nǹkan tá a gbọ́ nìyẹn o, ó dẹ̀ ti wà nínú list.
Advice tẹ fún mi nísìnyí ni pé kí n fìlú lẹ̀ màmí, àbí èwo lẹni fẹ́ kí n ṣe ń bẹ̀ mà?
Mi ní kò fìlú sílẹ̀, mi ní kò join Onítìrí ni.
Ẹ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan ẹni tó bá ẹ kọ́kọ́ sọ Ẹ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan ẹni, ẹ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan mà, ẹni bóyá tó bóyá máa fìlú lẹ̀ tí wọ́n ń wá mi.
Ìyá clear clear ẹ off. Wọ́n ní nǹkan tẹ́mi rò ní pé tẹ́ ẹ̀ bá kúrò nílùú, wọn á kó tẹ̀ síbi tó máa lọ náà, wọ́n á mú olúwa mẹ́niyẹn tó bá wà ńbẹ̀ o.
Láwọn Onítìrí bàbí ní group Onítìrí màmí, ṣèbí tí n bá ti jọ́ ìwọ̀n kò sí wá.
Kì í ṣe group.
Ṣèbí tí
Kì í ṣe group Onítìrí. Ìjọba ní o. ICI, ìjọba ICI, ìjọba ICI.
Ah, ṣé ICI wà ní Nàìjíríà ni?
Wọ́n máa wá láti ibi tán wà.
Àwọn ti invite wọn o.
Wọ́n ti invite wọn.
Ok, torí pé tí n bá jọ yín onígùrú Onítìrí báyìí, wọ́n á mú mi mà. So Ẹ máa join wọn.
Mú ẹ o.
Ok.
Wọ́n á mú ẹ o.
Tí bá ti join wọn mà, mo ti save.
Èmi rò bẹ́ẹ̀ o, èmi rò bẹ́ẹ̀ o. Èmi rò bẹ́ẹ̀ o.
Ok ma, kò sí wàhálà.
Ṣùgbọ́n tèmi
Ẹ bá mi sọ fún wọn pé mo ti join o. Ṣẹgbọ́n mà, tẹ bá ti dé meeting pé ẹ ti bá mi sọ̀rọ̀.
Àwọn bó ṣe máa behave as from now ni mo ṣe fún ẹ ní information yẹn. Torí orúkọ ẹ ti wà nínú list.
Nínú list àwọn tí Orúkọ mi ti wà nínú list àwọn tí SI máa mú.
Ti wà nínú list.
Bẹ́ẹ̀ ni o.
Àtorí pé mi ò join occupation.
Ṣé o mọ ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí ni?
Mo mà London ni.
London ni mo.
Bẹ́ẹ̀ ni.
Aha.
Mo mà London ni. Ẹ má worry.
So èmi ò dẹ̀ lè parọ́ fún ẹ.
Ah, mo mà.
Gbogbo nǹkan tí mò ń gbọ́. Aha. Orúkọ ẹ ni mò ń gbọ́. Orúkọ ẹ ni mò ń gbọ́. Ah.
Ok o.
Now
Ẹ bá mi network ti tún lọ.
ẹ jẹ́ ká stop ẹ̀ ń bẹ́ẹ̀ ká tó continue.
Network dé.
Ṣe gbọ́, London ló wà. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà ní London tàbí tó wà ní Europe kọ́ ni ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tàbí ló mọ bó ṣe ń lọ, tàbí ló ní àgbọ́yé, Kí n lo àgbọ́yé tó ní àgbọ́yé. Irú ìyá yìí ń sìn, òun ṣáà máa ní ọmọ. Ó ní kí à ń bá wọn gbé wá láti ẹ̀yìn ni o. Kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ o. Ìgbà tó fi lọ bá àwọn home media, kó jẹ́ wípé a ti rí kan nínú wọn tó ń lo nọ́mbà 6 wọn, nǹkan tó máa ṣe leléyìí o. Ṣe gbọ́ ìyá tó wà ní London tó ń pe ẹni tó wà ní Nàìjíríà kán lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ governor, tó bá di lọ́jọ́ kejì kán lọ bẹ̀, kán lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ governor. Ṣé mọ̀ wípé irú àwọn tó ń fún ní owó, irú àwọn tó lọ gba rédíò nìbàdàn, irú nǹkan tó máa fi brainwash wọn lélẹ̀, wọ́n dẹ̀ máa fáwọn yẹn náà lówó wípé ẹ má worry, ṣèbọn fowó lọ wà bẹ́ẹ̀ Èkìtì náà, ẹ má worry, tẹ́ bá débẹ̀ kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Wọ́n máa dẹ̀ ti forward fake paper, fake letter tí Dúpẹ́ tó kọ nínú yàrá ẹ̀, tí ó send sí Black Ant, tí yẹn send sí àwọn boys ẹ̀ ní Nàìjíríà, tán lọ print ẹ̀ jáde, tán wá lọ fúnlé àwọn ọmọ ọlọ́mọ, àwọn tán mọ̀ kan, tán wá ti rí stamp kan bẹ̀, tán ti rò wípé bóyá UN ló fún wọn ní lẹ́tà. A lè eléyìí ò ń sọ̀rọ̀ ọ̀tẹ̀, a lè dákẹ́, a máa máa sọ, a máa máa pariwo títí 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 títí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ká tó ṣẹ́jú pẹ́, Dúpẹ́ àgbé, Dúpẹ́ àti Black Ant á gbé 1 million lọ. Ẹ ẹ̀ dẹ̀ lè rí gbé lọ. Ìjọba ibi tẹ́ ẹ ti ń gbowó, wọ́n máa bá yín tẹ, wọ́n máa bá wa tẹsẹ̀ bọ̀. Ẹ gbé lọ tì, ẹ lọ kọ́ sílẹ̀, gbogbo ibi tówó ti wọlé ló máa ní kẹ́ ẹ dá owó yẹn padà sí. A sì ń bọ̀, a àti ìdè rárá, a sì ń jog, à ń ṣe exercise lọ́wọ́ nísìnyí, a àti ìtójúbọ̀ ẹnu lákàn yín fi sí. Tá a bá tójú bọ̀ tán, ẹ máa mọ̀ wípé kékeré kọ́ ni nǹkan tá à ń sọ yìí. Ẹ wo orú ìyá tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ló wà ní London. Ìyẹn lẹ máa fi mọ̀ pé èèyàn wà ní London, èèyàn sí ní London. Alẹ́ ni tó wà ní Nàìjíríà, tó wà ní oko ibì kan gan, wọ́n ń pa àwọn ibì kan lóko, bóyá oko Ẹ̀gbẹ́lé, oko Ìjẹ̀bú, bóyá Ìjẹ̀bú Mushin water side, bóyá àwọn yẹn tún máa wá ní oko. Irú àwọn yẹn gan, àwọn èèyàn tó wà ńbẹ̀ gan, làákàyè wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn làákàyè wọn pé ju ẹni tó wà nílùú òyìnbó. Má rò pé gbogbo ẹni tó wà nílùú òyìnbó ni làákàyè ẹ pé o. Àwọn ẹlòmíín wà nínú wọn, làákàyè wọn pé, bọ̀ tó lè nǹkan tó máa jẹ, nǹkan tó máa jẹ ló ń wá, kò ní nǹkan tó máa jẹ. Torí tó bá ń wá pé mo fẹ́ jẹ́ nǹkan kan, wàá fi sùúrù, wàá fi ìbẹ̀rù Ọlọ́run, wàá fìwà rẹ̀lẹ̀, Wàá fi wo báwo ló ṣe fẹ́ dé nǹkan tó wù ẹ́ láti jẹ. Bọ̀ nǹkan téèyàn bá fẹ́ jẹ, àwọn eléyìí fẹ́ wá ní gbogbo ọ̀nàkọnà ni. Àwọn dẹ̀ tún wá fẹ́ jẹ́ orúkọ wípé kán lè sọ wípé èmi ni mo, èmi ní sẹ́, àwa la gbà á. Wọn ò fẹ́ ṣe àṣepapọ̀ torí pé wọ́n mọ̀ wípé irọ́ làwọn gbé sọ́wọ́. Irú ìyá yìí ń sìn tó ẹ wo irú assurance tó ń fún bàbá lẹ́kìtì wípé kán lọ, orúkọ ti wà nínú list. Wọ́n tún threatening lórí irọ́ tẹ gbé sọ́wọ́. Ẹ wá wò ó, ṣèbọn kó wọn gbà yẹn, ṣèbẹ́yìn ìgbà yẹn wọ́n tún kó àwọn míì lẹ́yìn tán kó wọn last yìí sìn, ṣèbọn kó wọn ní Èkó. A ní kẹ́ ẹ wake up, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin do as I say, ẹ̀yin tẹ̀sí wà tẹ̀sí àwọn fake caller tán yìí ló ń pè sórí Ìjìnlẹ̀ Marcus. A fake ni wọ́n, fake, huh? Fake òun ni wọ́n tán ló ń pè sórí aago, tó ń pè sórí program Ìjìnlẹ̀. Set up ni wọ́n set yín up ni. Díẹ̀ nínú wọn ló ìjẹ́mugun, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jọ wà nínú group ni. Báwo la máa send owó yẹn? Mo fẹ́ send owó kan, ẹ kò wá lọ, kò wá ṣe kinní. Irọ́ ló ń pa fún yín. Onítìrí lòun ní connection, ẹni kò lè connection yẹn láti fi gba nǹkan tó máa gbà. Àbọ̀ Èkó yín dà lórí owó tán ti kọ́kọ́ gbà sílẹ̀? Ah, tí bá rí aṣọ yẹn, iṣẹ́ tí bá rí uniform yẹn, ah, ẹ̀yin ọmọ Yorùbá, oh my God, mi ò lè wait, mi ò lè wait, mi ò lè wait, mi ò lè wait. Ẹ bá rí uniform, uniform náà la rí o, tó dàbí táwọn tó máa ń yọ búrẹ́dì nínú ibi tán ti máa ń yọ búrẹ́dì. Uniform yín nìyẹn o. Ẹ wake up. Ikú wa ti dájọ́ kú, àwẹ̀ wa ti dájọ́ gbà. Ṣó yẹ kó rí bó ṣe lè wù kó mọ? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣe kí ni? Kò pa irọ́, kò pa irọ́. Àwa ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ń sọ̀rọ̀ wípé àárín wọn dàrú tàbí nǹkan kan. Àárín wọn ti dandan kó dàrú because irọ́ ló ń tẹ̀bàtì. Ọlọ́run dẹ̀ máa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni, àṣírí wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Irọ́ ló ń tẹ̀bàtì. Wọ́n mọ̀ quite alright wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà dẹ̀ sọ fún yín pé, ah, ìyá, tẹ bá wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, bóyá bíi 3 months ago or 4 months ago, ipa ṣẹ̀dẹ̀ sure ṣẹ̀dẹ̀ ṣe kinní kan. Ó pèdè kan náà lọ́jọ́ náà lọ́hùn tó ní bóyá tí ò bá rí bẹ́ẹ̀ ọ́ nǹkan kan òun máa bá yín. Ó ṣàpèdè kan tó fi yọ́lù yá yẹn lára by you know with style wípé ẹ tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀ kinní kan, bí ìgbà tó jẹ́ pé àti ò bá ti rí bẹ́ẹ̀ ò máa tẹ̀ sí yín lójú ọ̀. Kò ń ṣe pé ó fi gbogbo ẹnu sọ, bọ̀ tó ní làákàyè, ó máa ti mọ ibi tó ń lọ wípé kò ṣí tán, ó kàn ń ra jù sí bẹ́ẹ̀ yẹn náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà mọ̀ wípé ó ń dá tó ń ṣe nǹkan kan yẹn, irọ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, iṣẹ́ ń lọ, àwa nìkan kọ́ la máa ṣiṣẹ́ yìí. Ọlọ́run, àwa ò wá ń sìn ká sọ wípé Ọlọ́run ló sọ pé, Ọlọ́run ló sọ pé. Àwa ń sọ ní gbogbo ìgbà, a fẹ́ gbé ìgbésẹ̀, àwọn bàbá wa ń gbé ìgbésẹ̀ bó iye kan gbé. Ó ń wo tí ẹṣin kíní kan òṣìwájú, òun làwọn ń wò láti fi ṣiṣẹ́. Dúpẹ́ ló dé tó ní ẹṣin iwájú tóun wò sáré, òun ni ti ọkọ òun tóun fẹ́ fi gba Yorùbá Nation fún wa. Tó bá dẹ̀ jẹ́ pé bó ṣe smart nígbà tí ọkọ ẹ̀ ni tó ṣe iṣẹ́ gudugudu méje yàyà mẹ́fà, irú èyí tó fi wá ń kó àwọn ọmọ Yorùbá lọ́bẹ̀ jẹ, ó yẹ kórúkọ ẹ̀ tiẹ̀ jáde ní June 12, kán tiẹ̀ celebrate òun náà wípé ìkan lára àwọn ìyàwó Abíọ́lá ó tiẹ̀ wà láyé, ó wà láàyè, òun náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bọ̀ àwọn tán ti late, àwọn màná ń celebrate pẹ̀lú ọkọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Oh, network má ṣe báyìí náà. Hello ma.
Hello.
Ẹ bá mi sọ fún wọn wípé ẹ ti bá bàbá Èkìtì sọ̀rọ̀. Ṣé ẹ gbọ́ mi mà? Ṣèbí ká ti join occupation ni. Ká ti occupation.
Ó mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni.
Ó mọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ tune sí Tune sí platform ẹ̀, gbogbo nǹkan tó ń lọ wàá máa gbọ́.
Wọ́n á máa gbọ́ ń bẹ̀. Nígbà yẹn ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sì wà lójú ọpọ́n.
Tàbí kí n pe ṣó yẹ kó rí bẹ́ẹ̀
Ó ní kí ó bá lè pé, ṣé o lè pé ni, ṣé o lè bá sọ̀rọ̀ ni?
Why not?
Ah, kò sẹ́ni tá a lè bá sọ̀rọ̀.
Tàbí ìgbà yẹn ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yìí wà lójú ọpọ́n lóyìn ń ta wàràwàrà fún ní tìrí.
Hello, ma.
Ẹ pẹ́ orúkọ ẹ̀ ń wà nínú gbogbo nǹkan tó ń ṣe.
Ok, ṣé ẹgbọ́n gbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà parọ́ mọ́ mi mà tí a gbọ́ yẹ?
Irọ́ wo ló pa?
Tó sọ pé èmi ni mo sun mọ́tò ọlọ́pàá ní Ọjọ́ta.
Àwọn èèyàn ló sọ fún o.
Òun ló sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ fún báyìí. A wà lórí line, a wà lórí line platform ẹ̀.
Òun ló
Wọ́n gbọ́ tó sọ.
Ṣé kí n
Wọ́n sọ pé wọ́n ní kọ́kọ́ sọ. Wọ́n sọ pé wọ́n ní kọ́kọ́ sọ ló ṣe.
Ṣé kí n sọ Ṣé kí n send kíní yẹn sí tó fi sọ pé bàbá Èkìtì ló sun mọ́tò ọlọ́pàá?
Tí máa ń ṣe kí
Bẹ́ẹ̀ fún ẹ.
Òun fún àwọn ló kó sọ̀rọ̀, message ẹ̀ wà lọ́wọ́ mi. Mo wo show yẹn láà.
Mi ò lè rí mi mọ fóònù yìí operate. Tó bá kàn send ẹ̀, mi ní rí.
Ok ma.
Mi mọ operate.
Ok ma.
Yàtọ̀ sí pé kí n fi pè. Ṣùgbọ́n ọkọ tí mò ń gbọ́ ni mo ṣe ń pariwo fún ẹ báyìí pé kó ṣọ́ra o.
Ok ma.
Kó ṣọ́ra o.
Àjọ máa a máa èmi náà máa join occupy ẹ̀ ń sìn mà. Ẹ lè bá mi sọ̀rọ̀ tì mà.
Ọjọ́ ìní wọn o.
Ok ma.
Lọ́jọ́ ìní wọn tọ́jọ́ ṣé o.
Ok ma.
Ọ̀ndé àwọn ọlọ́run á gbà ẹ́ lẹ̀ o.
Ok ma.
From there, Ọlọ́run á gbà ẹ́ lẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Wọ́n yọ orúkọ ẹ̀ nínú list tó wà, bàbá lẹ́kìtì.
Kò sí wàhálà mọ́.
Eléyìí náà ń pè ní kó gbọ́lẹ̀ ṣó lọ́kì.
Ẹ bá mi sọ fún ìyá Onítìrí pé kán yọ orúkọ mi kò lọ́ra àwọn tí CI ń wá o. Yẹ́n mọ̀ pé mi ò léèyàn o. Ẹ lè contact ẹ̀kẹ́.
Action ẹ̀, action tí wọ́n bá ṣe ló máa yọ ẹ́ kúrò.
Ok ma. Ok ma.
Action tó bá ṣe, tó bá ṣe act pẹ̀lú wọn. Tó rí ẹ tó act pẹ̀lú wọn. In a good way.
Ok ma.
Not in a positive.
Bẹ́ẹ̀ni.
Òun ló máa yọ ẹ́ o.
Ok ma.
Mo ṣe pé o.
Ok ma.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àmọ́ màá mi, ẹ ṣeun màá mi, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi.
Jọ̀ọ́, ò ní kó sí wàhálà o.
Àmì màá mi.
Ò ní níbi wàhálà o. Ní ìdààmú o.
Àmì, àmì, àmì àtẹ̀yìn.
Àjọ ìlàyé o, gbogbo alájọ máa gbádùn ilẹ̀ Yorùbá o.
Bẹ́ẹ̀ni mà. Ẹ Ẹ àjọ àwọn occupy ni, occupy ni.
Òbúrò.
Occupy.
Ẹ ọpá ìní ìsìn ló kàn.
Ok ma.
Àwọn ìtẹ́rìn ló kàn báyìí. Ìtẹ́rìn ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Ok ma.
Wọ́n ti pẹ́ occupy kúrò.
Ìtẹ́rìn.
Wọ́n ti win.
Ok. Ìtẹ́rí mi
Wọ́n ti win occupy. Because àwọn ọlọ́pàá ṣe arrest nínú àwọn ọmọ Yorùbá nation.
Ok. Ẹ ṣé mà.
So occupying ló kàn ní ìsìnkú lọ ọkọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Mama.
Lẹ́yìn ìgbà tọ́lọ́pàá ti arrest, ó tún kọ occupy.
Kò sí wàhálà, kò sí wàhálà màá mi.
Sọ́ra ẹ̀ gidigidi gan.
Yes, mami. Mo jẹ́ ń tú o.
Mo mọ̀ pé ó jẹ́ ń tù lóhùn o, ṣùgbọ́n bí gbogbo wọn ṣe ń sọ, àkíyèsí yẹn pọ̀.
Wọ́n ní mo. Àwọn ní àgídì yẹn kọ̀. Ẹ̀rọ rẹ̀ rù. Ìpàdé àmì pojì ara ló fi ń sọ.
Àkíyèsí yẹn pọ̀
Ẹ̀rọ ẹ̀rọ Ok mà.
ó pọ̀ o. Wọ́n sọ pé ìwà ẹ̀ ò dáa rárá tọ́ lóòótọ́ o. Gbogbo ìwà tó ń hù pé àgídí ni.
Ok, àwọn ọmọ pé gbogbo Èkìtì ló lágídí bí àmì ò lè síbi tó dáa mà. Bí a kí agídí tèmi bí àmì ò lè síbi tó dáa. Torí ẹ̀ náà la fi nírú yín lẹ́gbẹ̀ẹ́ mà, la fi nírú yín níyà.
Agídí téèyàn bá máa ṣe kó ṣe síbi tó máa fi gbà yìí. Ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà yìí, ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà yìí. Gbogbo wa lájọ nígbà.
Bẹ́ẹ̀ni mà.
Gbogbo ìgbádùn àwọn abájọ jẹ ní ìgbádùn tá à ń gbádùn nílùú òyìnbó yìí la fẹ́ gbé wá.
Bẹ́ẹ̀ni.
La fẹ́ gbé wá sọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Kí gbogbo yìí máa gbádùn.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run ẹ̀rọ tó mà, mo ti gbọ́ mà.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe ìgbà màmí.
Olúwa gbọ́ ti gbogbo wa o.
Àmín màmí. Occupy now. Pẹ̀lú àwọn tí Àwọn tí kẹ máa pe àwọn èèyàn yín àyè, ẹ máa rí Èkìtì máa jáde ṣọ̀mùṣọ̀mù.
Ó wà lọ́wọ́ yín o.
Ṣẹ gbọ́ mi mà? Mo ṣèlérí, ẹ má worry.
Ọlọ́run á jẹ́ Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín màmí. Ẹ má worry, ẹ má worry.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Yes ma.
Bye.
Yes ma.
Bye.
Ṣe rí irú ìyá yìí, irú ọkùnrin tí mo sọ yẹn, tí mo kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ ètò yìí, ṣe rí irú gbogbo irú nǹkan tó kó wọn sí, tó kó àwọn ẹlòmíín, tó sọ wọ́n dá láàbọ̀ ara nílùú òyìnbó yìí nìyẹn. Ẹlòmíín ò lè bọ́ síta sọ nǹkan tí ojú ẹ̀ rí látìgbà tí Dúpẹ́ bẹ̀rẹ̀ Occupy Reclaim, ẹnu tó gbé fún àwọn ìyá yìí, àwọn bàbá, tó fi sọ wọ́n dá láàbọ̀. Ẹlòmíì gan, ẹ̀jẹ̀ ríru ẹ̀ ó ti ru kọjá orí ẹ̀, ó ti dé, ó ti kọjá orí gan, ó tún ti kọjá irun ẹ̀. High blood pressure tó ti gbé sí orí àwọn èèyàn, ẹ̀jẹ̀ ríru tó ti gbé, tó ti ìdààmú tó ti fún àwọn èèyàn. Àwọn èèyàn tó ń sáré kówó bọ́ta ń gbà yẹn, tó ń náwó owó tí ò sí, owó tán ò ní, owó tán ò ní lọ́wọ́. Irú nǹkan báyìí ni o. Ṣe rí irú ìyá yẹn ń sìn, torí pé òun ní contact sí bàbá lẹ́kìtì, òun ló ṣe lè pe bàbá lẹ́kìtì o. Àwọn tó ò ní ń kọ́, irú ẹ̀yin ìyá tẹ máa ń pè kákàkiri ṣóǹgbà yẹn, tẹ máa ń ṣẹ́ èpè, èpè gidi, èpè gan, báwo lẹ fẹ́ kípè yẹn rí lórí àwọn ọmọ yín sìn? Báwo lẹ ṣe fẹ́ kí èpè yẹn rí lórí àwọn ọmọ yín? Ibo lẹ wá fojú sí sìn? Ta wá ní ọ̀dàlẹ̀ àwọn ọmọ Yorùbá nínú gbogbo nǹkan yìí? Ó ṣe mí láàánú o. Ṣé tàwọn tìlú òyìnbó la sọ ni, là ń sọ ni? Tàwọn ti Nàìjíríà ńkọ́? Ìkan tó ń gbégbèsè bóyá bíi 4-5 months ago tí Saheed Ọmọbọ̀tà, tó jẹ́ wípé wọ́n ti lọ sí ibi tán máa lò, everybody ti wà ń bẹ̀, tán ń pera jọ gbogbo ẹ̀. Saheed Ọmọbọ̀tà ló lọ pé Dúpẹ́. Ẹ gbọ́ màmá, àwọn wà ń bíbá yìí ń sìn, àwọn dẹ̀ ti wọ bíi thousand kinní kan ń sìn, wọ́n ní wọ́n fẹ́ lọ fún big rally. Níyà bá ní irọ́, òun ò lọ́wọ́ sí o, òun ò lọ́wọ́ ń bẹ̀ o. Ní Saheed bá ló bá sọ fún gbogbo àwọn èèyàn, wọ́n dẹ̀ wọ́n lọ́nà lọ́jọ́ náà, aṣáàrí gbogbo kinní fídíò náà. Nǹkan tó bá lọ́wọ́ sí tiẹ̀ làwọn á láti lọ́wọ́ sí, èyí tóun bá lẹ̀, òun ò lọ́wọ́ sí yẹn mọ́. Àwọn ọmọ Yorùbá ò dẹ̀ gbọ́dọ̀ lọ́wọ́ sí yẹn mọ́, tó dẹ̀ jẹ́ pé oko ìparun ni. Àìmọye ẹni tó lose iṣẹ́ lórí ọ̀rọ̀ Dúpẹ́, àìmọye ẹni tíyàwó ẹ̀ tó ti kọ̀ sílẹ̀, àìmọye ẹni tọ́kọ gan tó ti kọ̀ ìyàwó sílẹ̀, àìmọye ẹni tó jẹ́ pọ̀kadà ló ń lò gan tó ti fọ̀kadà lọ yáwó, àìmọye ẹni tó jẹ́ wípé torí pé kí ni, ṣe mọ̀ pé òun náà sọ fúnra lára ẹ̀ wípé, "Ah, ẹ̀yin ti Nàìjíríà, ah, in short, ẹ̀yin lẹ ń dáwó jù, ẹ try, ah, in short, ẹ tiẹ̀ fakọyọ nínú 10 kọ́bọ̀, nínú 1 kọ́bọ̀," torí wípé òun sọ fún wọn ní wípé Ọlọ́run sọ fún ẹ, a ti gbà á, ó ti gbà á, ìwọ lọlọ́run rán, ìwọ lọlọ́run ń lò, ìwọ làwọn UN, ìwọ ló mọ̀, ìwọ ní gbogbo àgbáyé mọ̀. At the end of the day, wọ́n ti kó àwọn wọn lọ sí prison o, àti ìmọ̀dájọ́ tó máa ṣẹlẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dáwó mugun, ó fowó mugun jàrò sọ, ó fowó mugun jọ fada mú òwe àmúgbà ni o. Owó mugun ẹ fi ń jàrò sọ, ẹ fi ń jọ fada. Òun ò ní béèrè owó, wọ́n dẹ̀ máa gbé receipt jáde fún yín, torí pé kí ni, ó níṣẹ́ tóun wá ṣe, kò dẹ̀ tí ì parí iṣẹ́ ẹ̀. Wọ́n máa fi máa hàn yín báyìí, wọ́n ti fún òun ní cash owó titi ẹ̀, òun ti gbowó tiẹ̀. Àwọn tó nídìí owó titi yín, àwọn làwọn black hands àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ló máa gbowó ráyè. Torí at the end of the day, ọ̀hún dẹ̀ lè gbowó gan lọ, ẹ̀ lè gbé lọ ibì kankan, ẹ gbé lọ tì.
Ṣé ẹ mọ̀ wípé ẹni tó ń sanwó sí account ẹ̀, a mọ orúkọ ẹ̀, a mọ details ẹ̀? Ẹ ṣe báyìí, ẹ relax. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ relax. Ẹ òtún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Ṣé mo wí ire? Òtún òun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Ẹ má worry. Gbogbo account tó ń lò, account tó ń lò ní details náà. Ìlú òyìnbó dẹ̀ ni. A gbọ́ títí àwọn tó wà ní Áfíríkà, tó wà ní Nàìjíríà. Dúpẹ́ fúnra rẹ̀ ló sọ. Ó lẹ́ni tó wà ní, ó lè tó wà ní Nàìjíríà, ó ní ó dárúkọ onítọ̀hún. Wọ́n dẹ̀ ní ọ̀rẹ́ Black Hand, òun ló ní account yẹn. Wọ́n dẹ̀ lọ trust ẹ̀. Ìyẹn gan máa gbàdúrà kó rúgbó ni. Kó do ní horo sí horo, kóun tètè gbowó rọ. Owó okún ṣèwé fún èèyàn kankan. Ẹ̀yin mugun, ẹ wake up, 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 up. Ilẹ̀ ti mọ́. Ilẹ̀ ti mọ́ bá olóró yín. Ẹ dìde, ẹ wake up, ẹ wake up, ẹ wake up, ẹ wake up, ẹ wake up. Ẹ ti sùn jù, ẹ má gbójúrun dójú ikú. Ẹ jí sáyé. Torí ẹ̀ ló jẹ́ wípé àwa ò dákẹ́, à ń pariwo síta so that ó máa máa bá ẹlẹ́dàá yín, ọpọlọ yín á lè máa bá pàdé ìkọ̀kan nínú yín. Ẹ lè máa rí wípé ìlara kọ́, ìtara kọ́, àwa gan fẹ́ lálẹ́ yìí, lálẹ́, lálẹ́, lálẹ́ tá a wà yìí, lọ́sàn-án, lọ́sàn-án, lọ́sàn-án tá a wà yìí, léni, léni, léni tá a wà yìí, bó ṣe bá ṣe fẹ́ nìyẹn. Àfi ọ̀tá Ọlọ́run ló máa ní òun ò gbàdúrà ká kúrò nínú oko ẹrú tá a wà, ká kúrò nínú ibi tí Fúlàní àti Bìrìtìkó tán dè wá mọ́. Àfọ̀tá Ọlọ́run ló máa ní, ló máa gbàdúrà pé ká má kúrò ńbẹ̀. Bọ̀ àwa rí àrídánilójú, àwa ti rí àrídánilójú wípé Dúpẹ́ Onítìrí, inú igbó ló ń kó yín lọ. Torí ẹ̀ la ṣe ń pariwo. A dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, inú kan lẹ fi ń ṣe, ìtara lẹ fi ń ṣe, ojú ti rí òun lẹ fi ń ṣe. Ta dẹ̀ túmọ̀ ẹ̀ pé àwọn kan, àwọn ń ṣe torí nǹkan tán fẹ́ jẹ ni. Torí nǹkan tán fẹ́ jẹ àti orúkọ tán fẹ́ ní wípé tán dẹ̀ mọ̀, tán mọ̀ quite alright wípé irọ́ ló wà nínú kíní pé kò possible. But jẹ́ ká, kí la fẹ́ ṣe? Mo ti fún yín ní examples lóríṣiríṣi. Àwọn pastors tó jẹ́ wípé àwọn ọmọ ìjọ wọn, wọ́n mọ̀ wípé irọ́ ló ń pa. Bóyá ògùn ni o, bóyá fi ṣe ni o, wọ́n máa dúró. Bẹ́ẹ̀ náà ni tìjìnlẹ̀. Ẹ mọ̀ pé mo yìí repeat ẹ̀, ìjìnlẹ̀ bóyá wà yẹn. Mi ò lè sọ, mi ò lè sọ. Ọlọ́run ò fi hàn mí, kémi náà lo bí ti Dúpẹ́. Ọlọ́run ò tí ì fi hàn mí ti black goat yẹn. Ọlọ́run ò tí ì fi yẹn hàn mí. Because tìyẹn ó rí bákan. Àti lè, a lè sọ ọ̀rọ̀ owó ìlè dà wọ́n pọ̀ tó máa bọ́ta, ó máa tẹ̀ sí Dúpẹ́, ó máa tẹ̀ sí lójú, ó máa yàkàyàkà, ó máa bú yàláyà bàbá bàbá ẹ̀. But kí ló ń porúkọ ẹ̀? Onírùngbọ̀n yẹ̀wùkẹ́. Ìjìnlẹ̀ Marcus. Ah. Ìjìnlẹ̀ Marcus, ibi èní là ń pa lákàrà sí. Òun lọ̀rọ̀ ti Ìjìnlẹ̀ Marcus. Níbí ló máa kú sí. Ìgbà eṣinṣin máa ń kú sí gbá ẹlẹ́mu ni, bí gbọ́dẹ̀ máa ń kú sí gbá ọlọ́tí ni, bóun àt'Onítìrí. Torí pé nature tòun nìyẹn. Ó fẹ́ràn owó, ó like owó bàjẹ́bàjẹ́. Òun àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ month kan náà ló máa jẹ́, tógo bá ń jẹ́ tọlọ́run. Ó like owó. Ìwọ́jú ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti já, ojú yẹn ti já ń sìn. Wípé owó funfun ni kò tó èèyàn. Orúkọ ta dẹ̀ ń wò yìí, ó dáa ju wípé ó wá lọ, ó ti torí owó, ó wá lọ ba orúkọ ẹ jẹ́. Àbọ̀ ìlú òyìnbó náà dà ń sìn, orí £20 tán fún yín, orí £5, orí ẹ fún wa ní star, ẹ fún wa ní star, ẹ fún wa ní double star, ẹ fún wa ní kinní kan kinní kan. Kí ló wá gbẹ̀yìn? Ọlọ́run má jẹ́ kábùkù wá gbẹ̀yìn orúkọ wa. Àbùkù ìtìjú. Nǹkan tá a mọ̀, tá a mọ̀ quite alright. Àní ní ẹ̀ téèyàn bá ti ṣe exam, téèyàn tó bá sọ pé o gba 90, 90 ti wà ńlẹ̀, 90, that means to say àwa yẹn la pass.
10 tó kù yẹn, àwọn 10 tó kù yẹn, àwọn náà wà lẹ́yìn, àwọn náà wà lẹ́yìn Onítìrí nsìn tó ń da omi sínú apẹ̀rẹ̀. Ọdún wo lápẹ̀rẹ̀ máa kún o? Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò tẹ wà tẹ ṣe do as I say. Ọdún wo lápẹ̀rẹ̀ 1 million yín fẹ́ kún? Kò ń ṣe $100,000 o, kò ń ṣe $200,000 o. Mò ń tẹ̀ mọ́ yín létí o. Ọmọ tí ẹ bá bí tàbí ọmọ tí ọmọ yín bá bí, granddaughter yín, ẹ á pé 5 years kó tó di pé ó fẹ́ súnmọ́ $1 million, kó tó di pé ó fẹ́ súnmọ́ bẹ́ẹ̀ ẹ́. Ah, Ọlọ́run ló yọ bàbá lẹ́kìtì. Irú àwọn ìyá yìí ń sọ, Ọlọ́run ló mọ condition tí ìyá yìí máa wà o nígbà occupy, reclaim. Irú ìyá yìí ń sìn, ó possible kójú ẹ̀ kó ti là. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn tí Dúpẹ́ tó ti pa sára, tó ti pa sára àwọn ìyá yẹn, ẹ máa rí wípé gbogbo àwọn ìyá yẹn, gbogbo wọn pátápátá, almost gbogbo wọn ló ti silent. Àwọn díẹ̀ díẹ̀, ẹ máa rí àwọn kọ̀ọ̀kan tó kù yẹn, wọ́n ń ṣe ìyá, but ọpọlọ wọn ṣe bákan, torí ìlú òyìnbó, èyí tó ń dùn mí ní pé ìlú òyìnbó náà wà, ìlú òyìnbó náà wà. Obìnrin ẹgbẹ́ ẹ tàbí èèyàn kan tíwọ náà níyàwó ńlé, ó kàn wá, ó wá ń fi kinní kan kó ẹ lómi ọbẹ̀ jẹ, ó ń pa irọ́ burúkú burúkú, ó tún ń parọ́ mọ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tó wà nínú yàrá, torí òun lọ́lọ́run kan nínú yàrá tiẹ̀. Mi ò rò pé Ọlọ́run ẹyọ kan ṣo tá à ń pè lókè yìí ní Dúpẹ́ ń pè. Òun ní ṣìgìdì tàbí nǹkan kan tó ń pè tó jẹ́ Ọlọ́run ẹ̀ tó ń lò, kò ń ṣe Ọlọ́run ẹyọ kan yìí. Ó ní nǹkan kan tó ń béèrè ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó ní nǹkan kan tó dẹ̀ jẹ́ pé fake ló ń fún. Kódà gan bó jẹ́ àwọn oníbílẹ̀ or àwọn oníṣẹ̀ṣe gan ló ń béèrè lọ́wọ́ ẹ̀ gan, mo rò pé àwọn gan máa máa rí fact láti fún ju èyí tóun nínú yàrá ẹ̀ yẹn lọ. Brother mi àti sister mi, kí ni mo fẹ́ fà nínú gbogbo awuyewuye yìí? Ọmọbìnrin yẹn, ó ti pa àwọn èèyàn sára gan ni. Torí call tí mo gbà lénìí, tí mo gbọ́rọ̀ ẹni yìí, omi fẹ́ lè máa jábọ́ lójú mi. Fún gúdúgúdú méje yàyà mẹ́fà tó ṣe lórí ìrìn yìí, at the end of the day, òun wá wà ní, òun wà ní, òun bọ́ sí oh God. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa kọ́ la lọ́kàn? Gbogbo wa kọ́ la ní. Ẹlòmíín sìn kò tiẹ̀ ń fẹ́ gbọ́rọ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí mọ́. Dúpẹ́ ti bà gbogbo ẹ̀ jẹ́, kò fẹ́ gbọ́ mọ́. Torí ó ti fún ní shock. Ó ti ní a little bit heart attack. Ẹni tó lá hypertension tẹ́lẹ̀, hypertension ẹ̀ tún ti gbéra sọ. Torí ibi tó ń fojú sí at the end of the day, ọ̀nà gbàbẹ̀. Now, láì má gbára wa lákòókò, ẹ jẹ́ ká sáré gbọ́ audio yìí ká fi máa round up. Torí message ni mo fẹ́ fi eléyìí tá fẹ́ gbọ́ yìí ni mo fẹ́ fi send sí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ àti àwọn group ẹ̀ tó ń pera wọn ní say ẹ̀, a fẹ́ fi eléyìí, a fẹ́ fi pass message sí wọn ni. Now.
Ohun tẹ́ ẹ̀ ṣe, àṣàṣì tẹ́ ẹ̀ rán kọ̀rọ̀ mi, èébú tẹ́ ẹ̀ bú kọ̀rọ̀ mi, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, ara lolúwẹ̀ tèmi fi ń san mí ìtẹ́ ẹ̀ mọ̀ bóyá anybody ń bú mi. Má sọ pé ẹ̀ṣẹ̀ mi rí iṣẹ́ tó ṣẹ̀ mí. No, owó iṣẹ́ kò gbọdọ̀ gbẹjá ní ìṣó ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Last destination ẹ̀ ló wà, last destination ẹ̀ òun ló wà. Kò gbọdọ̀ gbé owó yẹn lọ, kò gbọdọ̀ gbẹjá. Ẹ gbọ́dọ̀ fún lára balẹ̀ kó gbé owó. Ẹ gbàgbé pé ẹ yóò bá wọn dá ẹ jọjọ dání. Owó gbogbo ọmọ Yorùbá ni, kò gbọ́dọ̀ gbé lọ. Owó gbogbo ọmọ Yorùbá ni, ìyẹn ni kí ẹ dúró sí lórí ọ̀rọ̀. Ẹ gbàgbé pé owó òmìnira, ẹ gbàgbé kí ló ń jẹ́ owó òmìnira. Owó àwọn ọmọ Yorùbá ni, kò gbọ́dọ̀ gbé já. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pé ẹ kíní kan kìnìkan kan ẹ síbẹ̀. Owó ọmọ Yorùbá ni, kò gbọ́dọ̀ gbé owó yẹn já, kò gbọ́dọ̀ gbé lọ. Owó àwọn ọmọ Yorùbá ni, kẹ́ dúró sí lórí.
Queen, ìyá mi, àkùṣe náà ìyàn ó tún kú yàn kan, ìyá Àjàkáyé gbọ́dọ̀ bọ́ síta.
Ìyá Àjàkáyé gbọ́dọ̀ wá ṣe, ó gbọ́dọ̀ wá sọ̀rọ̀ tó wà lẹ́yìn náà, nítorí pé ìyá Àjàkáyé náà sọ wípé àwọn talákọ̀ọ́kọ́ wà pẹ̀lú àwọn tó gbowó highway lọ, ọ gbowó lọ, ọ ṣe àwọn tibí. So owó talákọ̀ọ́kọ́ yẹn, owó talákọ̀ọ́kọ́ tá a dá tówó mi wà bẹ́ẹ̀, ìyá Àjàkáyé gbọ́dọ̀ wá ṣe estimate pẹ̀lú wọn. Ó gbọ́dọ̀ bọ́ síta pẹ̀lú àwọn tọ́jọ́ wà bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ wá sọ wípé owó talákọ̀ọ́kọ́ náà òótọ́ ni alájọ Kútọ́nù gbé, Sunday Kútọ́nù gbé, bàbá náà jí.
Ẹ bá mi stop ibẹ̀ yẹn.
Ìyá Àjàkáyé náà máa, ó gbọ́dọ̀ wá ṣàlàyé.
Ṣé gbọ́ nǹkan tí
Ìyá Àjàkáyé gbọ́dọ̀ wá ṣàlàyé tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ bá mi stop ibẹ̀ yẹn.
Ẹ̀yin ṣe báwo lẹ ṣe rí sí? Ìyá Àjàkáyé gbọ́dọ̀ wá ṣàlàyé, nítorí njọ́ tó lọ sí ọ̀dọ̀ àwọn ti bí.
Ṣé gbọ́ nǹkan tí lady yẹn tó sọ? Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ó ní ó gbọ́dọ̀ wá ṣàlàyé tán ní Sunday Kútọ́nù ó gbé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá mọ̀ wípé o fẹ́ kí ọmọ Yorùbá wípé láì má sọ wípé o padà sí àárín wa, kó tiẹ̀ kọ́kọ́ wà bó ṣe wà bọ̀, ká mẹ́nu bà á. Ẹ stop ẹ̀ láti máa insult Chief Sunday Igboho lórí platform yín mọ́, torí ẹ̀yin náà lẹ sọ wípé ẹ ti mọ òtítọ́. Èmi ò bá tìjà wa o, advice ni. Ẹni tó wà ńbẹ̀ tó sì ń sọ pé Sunday Kútọ́nù, ṣórúkọ Chief Sunday Igboho, ṣé Sunday Kútọ́nù ni? Ìbéèrè ni o. Tó bá mọ̀ wípé lótìtọ́ àti òdodo ló fẹ́ kí ọmọ Yorùbá kán gba ọ̀rọ̀ ẹ gbọ́, kán dẹ̀ bá ẹ gbégbèsè lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ lè wà ń bẹ̀ kẹ́kọ̀ọ́ kẹ́ máa ìfi Chief Sunday Igboho tàbí kẹ́ fi bàbá Akíntóyè kẹ́ wá lẹ̀ ń ṣe program. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa dá sí ni, owó yín ni, àjọjẹ́ kankan náà ni. Ẹ jẹ́ ń fi Chief Sunday Igboho, ẹ̀ ìfi ń pa ọ́yìn pé Chief Sunday Igboho ní Sunday Kútọ́nù lórí platform ẹ. Platform tiẹ̀ ni. Ta ló lórí, ta lọmọ ọ̀dọ̀? Àkíyèsí la pè yín sí o. Ẹ jẹ́ ká yìí máa gbọ́ lọ.
Àwọn kankan ń pè wọlé pé ìyá Àjàkáyé ò jẹ́ káwọn sọ̀rọ̀. Nínú àwọn tó ń pè wọlé níbi tó lọ lọ ní pé táwọn bá béèrè ọ̀rọ̀ báyìí, ìyá Àjàkáyé máa ní pé kọ́ máa jẹ́ káwọn sọ̀rọ̀. So ìyá Àjàkáyé gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ wà tó ọmọlé sọ̀rọ̀ tó wà lẹ́yìn, àtọwọ́ tálákọ̀ọ́kọ́ àtọwọ́ tìǹsìn. Tó bá tẹ̀ sọ pé owó alákọ̀ọ́kọ́ àwọn DS àbí kí ló ń pè wọ́n náà, kinní kan LLL àbí I don't fucking want to know. Ipò kinní kan, owó yẹn ọwọ́ wọn ló wà. Tó ṣe mọ̀ pé Sunday Kútọ́nù wà pẹ̀lú wọn àti bàbá kinní kan, kó gbọ́dọ̀ wà ṣàlàyé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Owó ni àtọwọ́ tó wà ńlẹ̀ yìí.
Ìkejì, jẹ́ kí n play ìkejì yẹn torí èyí ní nǹkan tí mo ìfẹ́ sọ ń bẹ̀ yà. Torí ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa share ètò yìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? O ò lè máa sọ̀rọ̀ lórí platform ẹ̀. Tó bá jẹ́ òtítọ́ àti òdodo lẹ mọ òtítọ́, lẹ dẹ̀ di òtítọ́ mú, lẹ dẹ̀ fẹ́ ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Chief Sunday Igboho kò ń ṣe Sunday Kútọ́nù, surname ẹ̀ kì í ṣe Sunday Kútọ́nù. Now
Parọ́ mọ́, á jẹ́ pé irọ́ ló pa. Sunday kan tó gbọ́ gbówó òmìnira, á jẹ́ wípé irọ́ ló pa mọ́ lóòótọ́. Mọ̀mọ́ yìí tẹ́gbẹ̀ wọlé mi ní wáyé tì.
Onítìrí sì pé
Mi ní wáyé tì, mọ́mì mi tẹ́gbẹ̀ wọlé.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sì pé ní Sunday Kútọ́ ẹ̀, Sunday tán ní wọ́n gbowó òmìnira bọ̀ yí pé kẹ́ máa lo Sunday Kútọ́nù yẹn, ẹ má lo Sunday Kútọ́nù. Chief Sunday Igboho, Sunday lórúkọ ẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá folóyè sí ẹ́, Sunday lórúkọ ẹ̀.
Bó ṣe ń parọ́ káàkiri káàkiri káàkiri, wàá mú orí ilé, wàá sẹ̀ mọ́ ilé, wàá mú orí ilé, wàá.
Ọ̀rọ̀ yìí ò tí ì délẹ̀, ọ̀rọ̀ yìí ò tí ì tó eléyìí tèmi ti ń tẹnu mọ́ wípé Dúpẹ́ Onítìrí, ẹ́ Gloria, Dúpẹ́ Gloria Onítìrí, ó mọ̀ quite alright sẹ́ẹ̀.
Owó òmìnira tó ń pariwo, torí pé ó fẹ́ kó yín wọnú kòtò ni. Ó dẹ̀ ní láti lo nǹkan kan láti lè fi bò yín lójú tó máa fi kó yín débẹ̀. Ó mọ nǹkan tó approve, tí mo pè ó approve, tí mo tún pè tó approve owó òmìnira fún. Ó mọ nǹkan tí ó ná owó òmìnira fún. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé bàbá àgbà scammer òun ni lady yẹn, bàbá àgbà scammer ni. Bọ̀ torí ẹ̀yin mugun tó fẹ́ fi nǹkan bò lójú ló ṣe wá ń gbé wá bá yín. Kí ló fẹ́ sọ fún yín tí ò bá sọ bẹ́ẹ̀, tí ò bá parọ́, tí ò bá parọ́ bẹ́ẹ̀? Owó òmìnira, owó òmìnira, owó òmìnira, bí ìgbà tó jẹ́ pé òun ló gbé ó àló wọ́n tẹ ṣé kọ́rọ̀ eléyìí kó eléyìí tó wá jáde bá sẹ́kẹ̀ á jẹ́ pé rọ́nà pa pẹ̀lú owó òmìnira. Ẹ lọ wo àwọn videos tí mo ti mo máa ẹyọ kan yẹn máa repeat mọ́ pé Dúpẹ́, má fi Báíbù àti Kùránì má fi búra. Kán gbé ògùn tó sá fún nígbà yẹn, bóyá bíi September last year kọ́ ni tó o sá fún, tó lóòní búra, o lè bá wọn búra èké, o lè bá wọn ṣe kinní kan, o lè bá wọn ṣe kinní kan, because ẹ ti mọ̀, ó ti mọ̀. Ìwọ wá bọ́ síta kó búra fún ọmọ Yorùbá. Irọ́ tó pa yẹn, torí o pa irọ́ yẹn ni, kò ń ṣe 100%, 120% ló fi parọ́. O mọ owó, o mọ nǹkan tó ń lo owó yẹn fún Dúpẹ́. Ó mọ̀, ó mọ̀, ó mọ̀. Ẹ̀rù ẹ bà mí, bàbá àgbà scammer ni ẹ. Ẹnu mi kọ́ ló máa ti jáde bọ́. Ó mọ̀ deep deep pẹ̀lú Ọlọ́run ẹ tó ń pè yẹn. Dúpẹ́, ó mọ nǹkan tó ń lo owó òmìnira tó ń ba orúkọ àwọn ẹni ẹlẹ́ni jẹ́, tó ń ba orúkọ wọn jẹ́ yẹn. Ẹ ó mọ nǹkan tó ń lò, ó mọ nǹkan tó ń fowó òmìnira, ó mọ nǹkan tó ń fi ṣe ìdúpẹ́. Ó mọ, ó mọ, ó mọ. Ibi tí ò sí èèyàn, Ọlọ́run wà ń bẹ̀. Ó yé ẹ, ó yé mi. Ó mọ ibi tán lówó òmìnira tó ń pariwo, ó mọ ibi tán lò sí. A lè ní kẹ́yìn bẹ̀rù Ọlọ́run, torí àmọ́rú Ọlọ́run tá a máa ní kẹ́ wá bẹ̀rù sí. Bóyá ká ní kẹ́ bẹ̀rù Sátánì ni, mi mọ̀, I don't know. Now ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tẹ̀wélé nítorí àti jalè yìí náà ni mò ń retí ọrú ọjọ́ bẹ́ẹ̀ ni mò ń dúró dè. Mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ kó gbowó lọ́wọ́ ọmọ Yorùbá rẹ̀ ni ò ti gbọ́. Wàá mórí ilé torí pé kò ṣáà lè rí olè jà. Wàá mórí ilé, wàá sẹ̀mẹ́lẹ̀, wàá mórí ilé, wàá gbàmẹ́lẹ̀, wàá mórí ilé, wàá gbà wà àwọn wọ́ọ̀dù. Ó mú orí gbogbo wọn gbògà gbògà, ó sẹ́rí mọ́ wọn mọ́ra. Gbogbo ibikíbi tó bá wọ̀, wàá tú gbogbo ẹ̀ka, wàá ṣe orí wọn, wàá ṣe mọ́ra. Ó ṣàǹgbọ́.
Ìsìn ní ṣé ẹ kọ́ ibẹ̀ ló mórí àwọn world media, ó ṣe rí wọn papọ̀, ó ṣe kinní kan ṣáà lọ́gun ṣé àsọ. Mi ò kàn fẹ́ jẹ́ kí fídíò yìí kó gùn ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tèmi ti sọ láti 9 months ago. Mo lọ wo fídíò yẹn, ní 9 months ago ni mo ti sọ ìpè Dúpẹ́ ò wá fún àtúnṣe. Òun ló wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní media àwọn náà níṣẹ́ lọ́wọ́, àwọn òun àti media làwọn fẹ́ jọ ṣiṣẹ́ papọ̀. Àṣọ fẹ́ wá lo àwọn media ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ìgbà tó wọ world media, ó rí àwọn tó wà ń bẹ̀ wípé ìgbà tí Ọlọ́run sọ nínú ìwé mímọ́ ipa àwọn onílàákàyè lòun bá sọ̀rọ̀. That means to say Ọlọ́run náà mọ̀ wípé òun dá àwọn tó gọ̀, òun dá òpònú, òun Ọlọ́run lòun dá wọn. Lọ́lọ́run ṣe ń sọ wípé mo ń bá àwọn onílàákàyè sọ̀rọ̀. Nígbà tí Dúpẹ́ tó wá sí world media, ó rí wípé yes, àwọn tọ́lọ́run lòun bá sọ̀rọ̀, àwọn ló wà ní world media, àwọn tó ní làákàyè, tó mọ nǹkan láti digest, àwọn ló wà nínú world media. Òun ló ṣe reverse back. Now ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ibi tí wàá ti jalè, ibi tí wàá ti jalè, ibi tí wàá ti rob. Gbogbo àwọn tó máa ń sọ wípé mò ń gbowó lọ́wọ́ ẹ̀, pé òun san $200 fún mi àbí £200, ó ti hàn sí wọn lójú èsì pé òun sanwó fún mi gan gidi. Àìrí ni ó ti mú ẹgbẹ́, ó ti wọ̀n sí wọn èsì pé àjọ ń ṣẹgbẹ́ ni àbí. Mi ẹ̀ ń rò béèyàn ṣe ń rò. Tèmi yàtọ̀ pọ́nbélé lórúkọ tèmi. Kún tèmi ó yàtọ̀ pọ́nbélé gidi tí ì ṣe ti kékeré. Wàá mú ilé, wàá gbapọ̀, wàá mú ilé ibi tó dẹ̀ ń lọ gangan, destination gangan ni ibi tó ti máa.
Ibi tá ti máa mọ̀ wípé queen ẹ yàtọ̀ ẹ́ ta, in short, a máa tó lónìí tìrí Dúpẹ́ ló gbé queen lé ẹ lórí. Táwa yìí máa finú konú, tá máa fikùn lukùn, tí gbogbo ọmọ Yorùbá tá máa wá gbé adé gidi tá máa gbé lé ẹ lórí wípé wọ́n ló fit. Àfi ẹ́ torí ìwọ gangan gangan, ìwọ ló kópa bíi 75% nínú ìbàjẹ́ tí Dúpẹ́ tó ṣe nínú ìrìn àjò yìí. Àfi tó bá mọ gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún ẹ, gbogbo agbára, gbogbo nǹkan kí nǹkan tọ́lọ́run bá fún ẹ láti borí Dúpẹ́ ni o. Ìwọ àti ẹ lẹ lè jọ fàdélẹ̀ o. Tó bá lé Dúpẹ́ kó lé wọlé, bóyá sọ pé o máa lé wọn wọlé yẹn, tó bá lé Dúpẹ́ kó lé, kó gbèjà àwọn ọmọ Yorùbá, kó jà káwọn ọmọ Yorùbá náà rí wípé ah, lóòótọ́ lóòótọ́, ah, ọmọbìnrin yìí, ah, ó gbìyànjú, ó try, ó bá wọn fà á dójú ẹ̀. Ìgbà yẹn àwa mú ẹ, àwa sọ ẹ́ dàtúnbí, àwa lọ ṣèrìbọmi fún ẹ, àtún mú ẹ, àtúnṣe ti Muslim fún ẹ, àtún ní kí àwọn oníṣẹ̀ṣe kan ṣe fún àìṣẹ̀ wàá mú adé, àìṣẹ̀ wàá gbélé ẹ lórí. Ṣọ́rádé queen kíní queen tó yìí ń pera ẹ yẹn, queen ní ti Dúpẹ́ ni, má gbàgbé o. Ìgbà tí Dúpẹ́ dọ́dọ̀ ẹ ló lóun fi ẹ jẹ queen ni o. Tó bá mọ̀ pé o tiẹ̀ bá Dúpẹ́ ṣe, wàá kọ́kọ́ fi queen ní ẹ lẹ̀ fún gbogbo queen àwọn media yẹn wọ̀ pé o ń ṣe queen ní media kọ̀ọ̀kan, queen ní ṣètò porúkọ platform ẹ lẹ́jẹ̀ queen sí. Ẹ assignment lèmi gbé fún ẹ yẹn. Tó bá ti mọ̀, àwa máa dúró tán, tó jẹ́ wípé queen yẹn, a máa make sure wípé agbádé yẹn fún ẹ. Á wá jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló gbé adé yẹn lé ẹ lórí pé ah, òun ló fit, òun ló yẹ. Bọ̀ wàá ṣiṣẹ́ o, iṣẹ́ lèèyàn máa ṣe, torí ìwọ ló dálẹ̀, ìwọ ló kó àwọn ọmọ Yorùbá lọ, ìwọ ló pariwo lọ́sàn-án lóru, ìwọ ló ṣe 24 hours, ìwọ ló ṣe no stop, ìwọ ló ṣe 7 hours, ìwọ ló ṣe 8 hours, ìwọ ló polówó ìyà. Ẹni tó mọ àti wá kinní kan náà ló máa mọ àti lọ sínú igbó ẹ̀. Ìwọ ló máa wọ́n máa ń kọrin kan kẹ̀, ìwọ ń pápá, ìwọ ọ̀nà, ẹ bá wa lé kinní kan lọ. Wọ́n máa tán bá wọ́n ní tán bá jáwé bá wọ́n máa fi máa wọ́n omi, wọ́n bá wa lé kán bá wa ẹ̀hẹ́n. Ìwọ ló lè ṣiṣẹ́ yẹn, a gbé iṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́ o. Bóyìí ṣe wà yìí, queen ní orí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ platform, queen ní ṣe platform, òun ló sì jẹ́. Àwa ò mọ̀ ẹ́ as a queen of gbogbo media. Ìwọ ló kàn ń sọ bẹ́ẹ̀, àwa ò sọ bẹ́ẹ̀. Onítìrí ló fún ẹ àti àwọn ìyá yẹn láyé ìgbà náà. Àwọn ìyá yẹn náà kan ní láyé ìsìn mélòó ló ń pè wọlé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé call báyìí, hey, èèyàn bíi thousands call, hey, call, hey, message, who ha, gbogbo wọn ń sìn náà ti wà nínú lẹ ti kó ọ̀tá wọn sínú ìbànújẹ́, ẹ ti kó wọn sínú ìrònú. Torí ẹ̀, iṣẹ́ tó máa ṣe pọ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Iṣẹ́ tó máa ṣe ó pọ̀. Èyí tó fi sọ pé ẹ má jẹ́ kán gbó ìwọ tó ṣe, ìwọ tó bá wọn ṣe débi tán ti láwọn tán ti announce 1 million, ìwọ náà ló máa lé wọn wọ̀gbẹ́. Now ó yá.
Dalẹ̀ ibi tó ń lọ nìyẹn. Reclaim, occupy, menstruation, pad, gbogbo àwọn pad tán, gbogbo orúkọ menstruation tán lé menstruation, menstruation, menstruation 109, menstruation 202, menstruation 303, menstruation 404, menstruation 505, menstruation 202. Ah, Adele number one, Adele number two, Adele interim, no interim, ó ti da Adele occupy, occupy number one, occupy number two, occupy kọ́, ó ti di interim, interim number one, interim 002, interim 003. Tó ṣàn ó ṣàn jálùjápọ̀ jálùjápọ̀ nítorí kí ló fi ń jálùjápọ̀ káàkiri? Torí armed robbery. Ó ṣà lè rówó jí náà ni. Gbogbo ọ̀nà tó wà yà rówó jí náà ni. Interim 102, interim 103, interim one one number one, interim number two, interim number three, menstruation one, menstruation two, menstruation 419, provision governor primary one, provision primary two, provision primary three, provision secondary one, provision primary three. Gbogbo ẹ̀ ṣá, òun mú gbogbo ẹ̀, òun sẹ́pọ̀ mọ́ra wọn.
Torí kò ṣáà lè rí olè jà náà ni, torí gbogbo nǹkan tó ń ṣe náà, armed robbery, scam, kò ṣáà lè scam náà ni. Ó pín ìrìnàjò ẹ lóde yìí, ó pe alára ló lè, ó pe tàmẹ̀dù ló lè, ó pe everybody ló lè. Ibi tí wàá ti wá gbé owó ìṣe, tí wàá ti wá gbé já ewu. Gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ fi ọ̀tẹ̀ ńlẹ̀. Gbogbo ẹ̀yin world media, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ dojú ibi owó yẹn, ẹ gbàgbé pé ẹ̀yin kọ́ lẹ dá. Ẹ̀yin world media, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ dá, ọmọ Yorùbá ló dá. Ẹ fèsì owó yẹn, kò gbúdọ̀ gbé já. Owó yẹn ló fẹ́ gbé já, ẹ gbúdọ̀ jẹ́ gbé já. Àdírẹ́sì ẹ máa wá síta láìpẹ́, àgbéjáde. Ẹ gbúdọ̀ jẹ́ gbówó yẹn já. Kẹ́ ẹ mú ìjìnlẹ̀ Tọ́kì ló wà, kẹ́ mú ìjìnlẹ̀.
Àti ìyá àjàkáyé náà.
Àṣẹ ẹ̀wọ̀n ẹ̀ sí kẹ́ ẹ dì í mú. Òun ló gbé jáde kó máa gbá àwọn ọmọ Yorùbá, kó máa gbá àwọn èèyàn, kó máa scam lórí Facebook. Kẹ́ ẹ mú. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé ìjà, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ni mo sọ. Owó ọmọ Yorùbá yìí kò gbúdọ̀ gbé já, kò gbúdọ̀ gbé já. Ẹ jẹ́ kí gbogbo wa dojú sí, kò gbúdọ̀ gbowó yẹn já. Àwọn ọmọ Yorùbá la ní, ọmọ Yorùbá ló dá owó yẹn, kò gbúdọ̀ gbé já.
Now, kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn? Ṣe é gbọ́ wípé ẹ̀yin world media, ẹ̀yin world media, ẹ dìde, kò gbọ́dọ̀ gbé owó yẹn lọ, ẹ gbàgbé ìjà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò ń ṣe Dúpẹ́ o, Gloria kọ́ o, ọmọ Onítìrí, òun kọ́ ló fún wa ní wàhálà media o. Ìwọ yìí ni ní ìgbà tí o sì tó sì ń gba star tó ẹ fún mi ní star, ẹ ṣẹ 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 ṣẹ, ẹ ṣẹ ẹ ṣẹ, ẹ fún alákan nọ́mbà. Nígbà náà lórí wa wípé ó ti ní ó sọ́ngbà yẹn, ó ló fẹ́ bá ọ̀tá wa kanlẹ̀. Ó dẹ̀ gbìyànjú, ó try bọ́lọ́run ló jẹ́ ká ṣẹ́gun, torí pa wà lórí òtítọ́, a dúró lórí òtítọ́, a momi òtítọ́, a fomi òtítọ́ wẹ̀, a ṣenú méjì. Òun ló gbé wa lékè. Ọlá inú kan, òun ló gbé wa lékè. Ọjọ́ náà rèé bí àná. World media bí firifiri yẹn gan, ó sì mi world media di báyé ń sọ̀rọ̀ yìí. World media fẹ́ ṣe program, à ń léèyàn 300, a ní more than that. Nígbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yìí tó bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ẹ́ wọ́n máa announce lórí every show tó bá ṣe ń gbà, ẹ má lọ bẹ̀, o lè ní wọ́n àwọn wàhálà media, àwọn wàhálà media náà màdẹ ló wá di àwọn media. Àṣé o mọ̀ pé Yorùbá world media ni wá tó fi sọ wá ní wàhálà media, torí nǹkan tó fẹ́ jẹ, tó dẹ̀ mọ òtítọ́ ọ̀rọ̀. Ìlú òyìnbó náà ló wà. Kò ń ṣe pé bóyá kéèyàn lọ sí secondary school tàbí kéèyàn lọ sí uni o, kéèyàn lọ sí university lèèyàn fi ń lọ́gbọ́n lórí o. No o, bóyá èèyàn bíi méjì mẹ́ta ti pè é, kódà gan ìwọ náà ti gbé àwọn èèyàn kan, èèyàn tó ní làákàyè wá sórí ètò ẹ̀bọ̀, ó kàn gbé mú ni wípé kí ni kí n fi kún. Máà náà tó ṣe, tó wá ṣe program, tó invite wa, tó sọ fún ẹ pé tó ń bá róní tìrí, òun máa dọ̀bálẹ̀ fún o. Wàá ti mẹni tí mò ń sọ yìí. Ó dàbí bóyá ó dàbí Canada lọ́nà wà. Tó ń dẹ̀ sọ fact pé àwọn ò tí ì ríbi tírú ẹ̀ ti ṣẹlẹ̀, káwọn kó ọmọ, ìyàwó, ẹbí, gbogbo àwọn tán ní gbogbo ará nílùú òyìnbó kan wà máa kó lọ́lé pé ọ̀nà ti reclaim wọn. Ibo náà ti ṣerú ẹ̀? Ó mọ̀ ó tọ́ ọ̀rọ̀, torí nǹkan tó fẹ́ jẹ ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n léèyàn kì í máa ń ṣu sága torí èní kan, torí ìgbà tó bá fẹ́ lo àga yẹn ni. Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n dẹ̀ ní dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́. Ó ò ṣe jẹ́jẹ́, ó ò ṣe dẹ́ẹ̀dẹ́, o ò mọ nílé, o ò mọ àlejò, o ò mọ àgbàlagbà, o ò mọ ọmọ kékeré. Ó jẹ́ kí Dúpẹ́, ó jẹ́ kó kó bọ́ọ̀bọ́ sí ẹ lọ́wọ́, ó jẹ́ kó kó bọ́ọ̀bọ́ sí ẹ lọ́wọ́. Ah, Ọlọ́run má jẹ́ ká ṣìwí. Lọ wo program tó ń ṣe pẹ̀lú Dúpẹ́ 6 months ago, early this year, last year December Lọ wo program tó ń ṣe pẹ̀lú Dúpẹ́, so that wàá lè mọ ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ ọmọ Yorùbá, wàá lè mọ ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ ọmọ Yorùbá. O tẹ onílé ojú, onílé o tẹ mọ́lẹ̀ lójú, o tẹ àlejò mọ́lẹ̀ lójú, àgbàlagbà o tẹ wọ́n mọ́lẹ̀, orísun ẹ̀gàn o tẹ mọ́lẹ̀. Ẹ ṣépè tí ò yẹ kẹ́ ẹ ṣẹ́, ẹ pè àdàbí tí ò yẹ kẹ́ ẹ pè. Ah, ṣé pé ẹ lè pe world media ń sìn, world media? Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ìmọ̀ràn tiwa, ìmọ̀ràn tèmi, ìmọ̀ràn tiwa kọ́, ìmọ̀ràn tèmi sí ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni wípé bó ṣe ń ṣe 24 hours fún Onítìrí ńgbà yẹn, tó ń gbowó wọlé, tó ń ṣe 7 hours program, tó ń ṣe 8 hours, yes, tó bá continue bẹ́ẹ̀ yẹn, ìwọ ló mú àti wá kinní kan, ìwọ náà ló máa mú àti lọ ẹ̀. Ọmọ Yorùbá náà àwa máa wò ẹ́ báyìí, a máa wò ẹ́ gbogbo ibi tó bá yẹ kó wá ti rí support ńgbà yẹn. Àwọn èèyàn máa wá dìde pé náà, ẹ jẹ́ ká kún ọmọbìnrin yìí lọ́wọ́, òun náà gbìyànjú. Bá ṣe rí bónítìrí náà ṣe rí, bá náà ṣe rí pé òun ṣiṣẹ́ fún lóòótọ́ àti òdodo, tó fi gbogbo ara ń ṣe é, tó lè máa pe àdàbí ń sìn gan àìsùn ẹ, àìwò ẹ, because ó affect àwa náà. A mọ nǹkan tó ń ṣe, àwọn ẹlòmíín lè má mọ̀. Bó ṣe mo mọ̀ ẹ́ pé ó máa affect family, ó máa affect ọmọ, ó máa kò sí nǹkan tí ò ní, àwọn ẹlòmíín ò ní mọ̀. Ẹ bó ṣe wá ṣe ń gbà yẹn tó ṣe taratara ẹ, bẹ́ẹ̀ náà ni kò máa ṣe 7 hours, 6 hours, ìgbà míì gan ẹ ṣe 24 hours fún, so that gbogbo àwọn tó sùn náà, táwọn náà bá ń gbọ́ tẹ́rì ń jáde, òun ni o. Ìgbà yẹn wàá dẹ̀ lè tún máa pass message fún àwọn ọmọ Yorùbá. Ẹ ṣàforíjì fún mi o, àwọn onílẹ̀ tàbí àwọn wo ló máa ń pè, àwọn ó máa ń pè àwọn, oh, kíní kan táwọn oníṣẹ̀ṣe máa ń pè báyìí? Ah, oh my God, ṣá àwọn onílẹ̀ tàbí, oh, come on, come on, àwọn ó ṣáà máa ń sọ pé àwọn kinní, bóyá àwọn onílẹ̀ ni tàbí nǹkan kan, mo ti gbàgbé, mi ò mọ, mi ò rántí nǹkan tó mi ò. Ó máa ń pè kó má já àwọn gangan lọ bínú sìn, torí pé ẹ pè wọ́n lórí èké, ẹ pè wọ́n lórí ọ̀dàlẹ̀, ẹ pè wọ́n lórí àìṣòótọ́. Ẹ àwọn onílẹ̀ yẹn ń sìn, mo wọ́n ló mọ bóyá àwọn tẹ bá wo program, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Ó láwọn orúkọ kan tó máa ń àwọn ló dé o, àwọn ló dé bọ̀. Tó bá fẹ́ fọra ẹ mọ́, ẹ tún pè wọ́n padà wípé bọ́n ṣe ń lọ yẹn o, ọ̀hún tiẹ̀ lè rówó yẹn kó lọ. Ẹ jẹ́ kó máa ṣe preamble, ọ̀hún lè rí kó lọ. Ṣèbí details wà, ó ṣáà níbi táwọn èèyàn ń sanwó sí, ó ṣáà láwọn tó gbé sílẹ̀. Tábà tiẹ̀ lè rí ti Nàìjíríà trace, ètò wà ń lu òyìnbó bá ìjọdún kan tí ẹ má worry, òyìnbó máa ní kówó padà sọ́dọ̀ olówó ni, olówó á rówó ẹ̀gbọ́n. Ó ti ṣẹlẹ̀ dáadáa náà. Ẹ jẹ́ kan ẹ jẹ́ kan ẹ jẹ́ kan ẹ jẹ́ kán yìí máa ṣe lọ́nà. Ẹ jẹ́ ká máa wo bí omi ti ń gbẹ lẹ́yìn bẹ́ẹ̀, omi ti ń gbẹ lẹ́yìn ẹja wọn, torí pé hàn sí lórí òtítọ́. Tó bá yẹ pé Dúpẹ́ wà lórí òtítọ́ ni nílẹ̀ ní ìtò mọ́ ẹ́, ó yẹ kó ti máa ní followers bóyá bíi 50,000, torí nígbà yẹn tẹ́kù ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Kóìkì gan lórí iṣu ẹyọ kan tó bá ṣe, èèyàn 30,000 máa ń wò, èèyàn twenty something thousand gan ó máa ń wò, torí pé a gbó òtítọ́ sọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó bá gbé Dúpẹ́ wá, wọ́n lè èèyàn 10,000, èèyàn 15,000. Bẹ́ẹ̀ náà ní ìjìnlẹ̀ náà nìyẹn. Bọ́mí ti ń tán lẹ́yìn ẹja wọn. Ọjọ́ tí ìyá bá jáde ẹ̀ tó ń bá wọ 5,000, wọ́n tiraka ni. Tó bá dẹ̀ nínú àwọn 5,000 yẹn, 3,000 nínú wọn, àwọn tó kàn fẹ́ lọ wo ẹlẹ́yà wọn, kí ló sọ, kí ló lọ́lọ́run tún sọ lọ́jọ́ tèmi, àwọn ló pọ̀ jù ń bẹ̀, àti àwọn members wọn tán jọ wà nínú group. Ẹ̀yẹ máa wo comment, ẹ máa rí pé the same orúkọ Wọ́n lọ practice ẹ̀ gan ni, wọ́n lọ sí school fún. Ẹ máa rí tí wọ́n máa comment, tí wọ́n ti comment yẹn, wọ́n máa lọ the same person, àwọn the same group tán wà, tán jọ wà, the same thing. Ẹ wo orúkọ tó ń comment yẹn, àwọn tó kù wọ́n kàn wọ́n wípé ìyá ẹlẹ́yà yín rè, ẹ̀yin ṣàrè ṣá, èèyà èkó yín rè, èèyà omi ti ń gbẹ lẹ́yìn ẹja o, torí pé hàn sí lórí òtítọ́. Àwa ò fi ṣàbòsí wọn o, a ṣàbòsí yín, ẹ̀yin lẹ ṣàbòsí wa, ẹ̀yin lẹ dalẹ̀ wa, ẹ̀yin lẹ ṣépè fún wa láìṣẹ̀, ẹ ṣàbòsí wa, ẹ ṣàbòsí wa, ẹ ṣàbòsí ẹlẹ́dàá wa, ẹ dẹ̀ tún pé àwọn onílẹ̀, ẹ fi wọ́n jẹ́rìí èké. Torí ẹ, brother mi àti sister mi, ibi báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Fún èyí tí mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀. Kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá, torí ò gbọ́dọ̀ gbowó lọ. A dẹ̀ láti máa jáde, máa fi àwọn nǹkan máa back ẹ̀, máa jí wọn wípé àwa yìí ń wò yín ní o. Ẹ́ kòrókòró báyìí làwọn ìyá, back to bumper to bumper òun là ń ṣe pẹ̀lú yín. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé eléyìí, àwa kàn yín bá yín wò lọ báyìí ni, ká yìí máa wò lọ bọ̀, kẹ́ ẹ lè máa gbọ́ wípé àwọn people yìí hàn fi wá lọ́rùn sílẹ̀ o. Tí nǹkan kan ọ̀dẹ̀ ní wá ṣe, yíyè làwa máa yè tó rà wá lórí òtítọ́. Ẹ́ àwa ti di àpáta, ẹni tó bá sọ orí kọ wá, tó bá sọ orí lù wá, ó máa fọ́ ní ẹ̀yìn ilẹ̀ yín, torí pé ẹ̀yin lẹ wà nídìí àbòsí, àwa la gbótìtọ́ sọ́wọ́. Ẹ̀yin olódodo dẹ̀, òun ni Ọlọ́run wa. Àwọn onílẹ̀ tẹ́ ń pè yẹn gan, àwọn gan ò sí nídìí àbòsí, ẹ̀yin olódodo òun ló wà. Ẹ̀yin brother mi àti sister mi, màmá mi àti ìyá mi, mo kí yín lọ́pọ̀lọpọ̀ pé a kú bójú ọjọ́ ṣeré. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tẹ̀yin máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa nínú ìkànnì aláyọ̀ yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀ tó bá mú yes yes, tó bá dẹ̀ mú no no náà. Ẹ Yorùbá Nation no going back, ẹ bá wa fi sílẹ̀ bẹ́ẹ̀. Yorùbá Nation ti di mímú ṣẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àló kùtì, ó kùtì sẹ́. Àsìkò tiwa yìí ni àsìkò wa yìí, èmi àti yín a máa jọ fojú rí ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Bọ̀ báwo lọlọ́run ṣe fẹ́ ṣe àti ìmọ̀ bọ̀, à ń gbìyànjú, àfọwọ́lẹ́rọ́, a dẹ̀ ń kún fàdúrà níwọ̀nba tọ́lọ́run fún wa ta lè ṣe pé Ọlọ́run má jẹ́ kí wàhálà wa já sásán, àìsùn àìwo wa má jẹ́ kó já sásán, gbogbo ìta fojú ọwọ́ ṣe má jẹ́ ká fẹ̀yìn ọwọ́ dànù, má jẹ́ àkànṣe lásán sẹ̀, torí pé a ṣe lórí òtítọ́ ni. Àwa dúró bẹ́ẹ̀, àwa ò sọ pé a ní Ọlọ́run kan nínú kọ́nà kan, Ọlọ́run èké kan tó sọ fún wa pé òun ló gbé wá, òun ló gbé wá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà sọ? Òun ló gbé wá. A dẹ̀ ní sùúrù pé ìgbà tó ti ní 2022 ó ṣàlọ́ Ọlọ́run ni. Àwọn bàbá ní òkè ẹ̀jẹ̀ tó bá jẹ́ pọ̀ tẹ́ àwọn náà jẹ́ kán gbà ṣe bá jọ ń pariwo ẹ̀ ńgbà ẹ̀ náà ni a jọ ń pariwo ẹ̀ náà. 2022 yìí ni o, ó ti dúró, kò gbọ́dọ̀ ṣe, òun náà ló ti mú wa. Ọlọ́run ti sọ fóun o, ẹ gbọ́dọ̀ má gbà á ní kinní yìí. Ṣe bọ́ ṣọlọ́run ò, Ọlọ́run tiẹ̀ ò tiẹ̀ lágbára ni? Ṣọlọ́run ẹ̀ ò lágbára lákàn tí jọ sọ pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀? Ọlọ́run tó ń bá ẹ sọ̀rọ̀, ó ga o. Communication ìwà àtọlọ́run yẹn ó mẹ́hẹ̀ díẹ̀díẹ̀ o, ó mẹ́hẹ̀ Ọlọ́run ẹ yẹn ó in short. Wẹ́ túbọ̀ bọ́lọ́run sọ̀rọ̀ yìí pé owó tó ń gbà yẹn, ẹ máa múra sílẹ̀. Àwọn ọmọ Yorùbá wọ́n máa deal pẹ̀lú yín pẹ̀lú owó ọmọ Yorùbá tẹ̀ ń gbà yẹn. Ẹ lè gbé lọ, ẹ gbé lọ tí ẹ gbé lọ síbi kankan, ẹ gbé lọ, ẹ gbé lọ tì. Tí Dúpẹ́ bá jẹ́ ghost account tó ń lò, kò ń ṣe ghost account, èèyàn kan ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké. Ẹ má jẹ́ ń bẹ fún yín tán. Ẹ mo kí yín nílé lóko lẹ́yìn òdì pé àkóbójú ọjọ́ ṣe rí. Ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, èyí tí mo bá sọ tó bá bí yín nú tàbí tó bá kú díẹ̀ káàtó, ẹ bá mi correct ẹ. Ọmọ yín ni mí, àbúrò yín náà ni mo jẹ́. Ọlọ́run má jẹ́ ká sọ̀rọ̀ tán. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣì mí gbọ́, èmi náà wà ní ṣìwí ní agbára ní ọwọ́ Ọlọ́run. Yorùbá Nation no going back. Akí bàbá wa ṣe Sunday Igboho ṣàwó bàbá dami. Akí bàbá wa professor, àwọn professor wo nìyẹn? Professor Banji Akíntóyè, Kẹ́mi Ọláyín kó gùn fún wa kárí rírì yín. Àwa mọ̀ pé bàbá gidi ni yín. Bẹ́ẹ̀ náà ni bàbá wa olóyè ṣe Sunday Igboho, bàbá gbogbo wa ni. Ẹ mọ̀ pé bàbá náà tún jẹ́ fún bàbá Akíntóyè. Ẹ máa ní kí nìdí? Ṣe mọ̀ pé tọmọ, as in culture wa, tó bá dàgbà dé stage kan, tọ́lọ́run bá tún wá gbé ẹ sípò ọlá, àwọn àgbàlagbà gan wọ́n máa máa lo ẹ fún ẹ, tó máa máa pè é ní à ìyá mi, wọ́n máa ṣàdúà Tó bá jọ́kùnrin, ọmọ bàbá mi ní ẹ̀ kíní. Bẹ́ẹ̀ náà ni Chief Sunday Igboho ló jẹ́ bàbá nation, tó jẹ́ bàbá fún gbogbo wa pátápátá nílé lóko sábàdà. Kò ń ṣàwọn náà, kádàrá ni. Ẹ má jealous ẹ, kádàrá ni, àyànmọ́ ni. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹ special ni wọ́n, tó bá forí wórí, orí yẹn máa fọ́ pátápátá ni. Kan tí màá sọ ni pé ẹ̀yin tẹ́ ẹ kù lẹ́yìn Onítìrí, ẹ gbà fọ́gà yín, ẹ gbà fọ́gà yín. Wàláyé, ṣé mo lo slang yẹn dáadáa? Gbà fọ́gà ẹ̀, wàláyé, ọwọ́ méjì fèèyàn kan, gbà fọ́gà ẹ̀. Ẹ kúrò nídìí ọ̀tẹ̀. Tó bá jẹ́ Onítìrí ní sẹ́lẹ̀ ni, ah, báwo ló tiẹ̀ ṣe máa ń sọ wàláyé? Ọlọ́run kan máa ń pè ní wàláyé. Gbàgbé bó ìṣẹ̀lẹ̀, wọ́n máa pretend bíbá àwọn tó yẹ ká máa pretend gan, à pretend ẹ́, à ń tiraka, à ń sọ, à ń gbó ká tiẹ̀ lè máa sọ kéèyàn náà tiẹ̀. Ìwọ tó mọ, ìwọ tó gbé nísàlẹ̀ Èkó, ìwọ tó jẹ́ pé ọmọ ìsàlẹ̀ Èkó pọ́nbélé ni ẹ́, a fẹ́ jẹ́ ká máa rí ẹ bí ìgbà tó jẹ́ pé o tiẹ̀ ń fi nǹkan kan, o tiẹ̀ ń nòdì gan pàápàá. Ẹ kí ló tiẹ̀ ń pe àwọn ọdẹ náà? Kí ló máa ń gbà? Ẹ wò ó, ẹ wọ́n jẹ́ waste time yín jàre. Ọlọ́run á gbàdúrà àwọn, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Tó bá jẹ́ pé àwọn kọ́tẹ́ yìí kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, orúkọ tèmi ò sí ìyàtọ̀, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ààyè ọpẹ́ yọ fún gbogbo alágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ Yorùbá Nation, no going back, one love, bye for now.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.